Ṣe púpọ̀, ẹ mà ṣeun ẹni. Ẹ̀yin tẹ́ ẹ bá wá wí, ẹ ṣe púpọ̀, ẹ mà ṣeun ẹni. Ẹ̀yin tẹ́ ẹ yìn wá, ẹ ṣe púpọ̀, ẹ mà ṣeun ẹni. Yorùbá wípé bí iná ò bá tán láṣọ, ẹ̀jẹ̀ ò lè tán lè kánná. Yorùbá tòde òní ò gbàgbàkúgbà. Yorùbá tòde òní, ẹnu ẹni la fi ń kọ, méje la fi ṣe. Mo kí yín pé ẹ káalẹ́ lọ́dọ̀ wa ń bí báyìí, ẹ káàsán lọ́dọ̀ títí yín lọ́wọ́, ẹ káàárọ̀ níbi tí gbogbo ọmọ Yorùbá bá wà. Àánú Ọlọ́run àti ìfọ̀kànbalẹ̀ Olódùmarè kó máa bá gbogbo wa gbé. Ẹ ní ṣìṣe, ẹ ní ṣìwé, ẹ ní ṣìsọ. Ìbànújẹ́ ó kéré ó tóbi ni kò ní wọlé tọ̀ yín. Bẹ́ẹ̀ ni àní gbégbé ayé ìnira. Mo kí ìyá mi Táíwò Kíkẹ́ lọmọ Fásánmi Adáraboyún, ojú òní tì yín. Mo kí gbogbo ọmọ Yorùbá lórúkọ bàbá Professor Banji Akíntóyè, àrólé Awólọ́wọ̀, bàbá tó ṣe bí yangàn láwùjọ, bàbá bàbá dáadáa. Mo kí yín o, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, lárúgbó, lómidan, tẹ́ ẹ̀ ń fẹ́ ìtẹ̀síwájú ìran Yorùbá. Àlàáfíà Ọlọ́run kó máa bá yín gbé. Mo máa kí yín lórúkọ Májàsọ́lá, kàkà kí Olódùmarè, Adégbáyì Aníyìkáyé, ọmọ kan bíi 1 billion, ọmọ ń jọmọ lọ, ọmọ tó ṣe é fi yangàn láwùjọ àwọn ọmọ, ẹni tó ní òun ò ní gbà kí ìran Yorùbá máa jìyà, Májàsọ́lá, olóyè Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. Mo kí yín lórúkọ wọn l'Amẹ́ríkà, ní Canada, ní London, káàkiri gbogbo bí tọ́mọ Yorùbá wà. Mo forúkọ olórí ẹbí Alápàjí worldwide kí yín pé àánú Ọlọ́run yóò máa bá yín gbé. Lákọ̀ọ́kọ́ náà, ẹ tún jẹ́ ń dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá tá a jọ jáde síta, tá a pariwo pé ẹ̀yin ọba wa, ẹ gbẹ́dọ̀ lọ, ẹ gbẹ́dọ̀ di ohun èlò ìdíbàjẹ́ fún ìran Yorùbá, pé no, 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 no. Àwọn ọba wa gbọ́. Ìyẹn ni pé látijọ́ ìta sọ̀rọ̀, àwa là ń fìyà jẹra wa. Àwọn ọba wa gbọ́. Àwọn ọmọ àlè àárín wa that organize that meeting, wọ́n yí òun padà. Yorùbá, Yorùbá ò ṣe é mú o, ṣe é bele lọ́tún, ṣe ń bele lósì, ṣe ń bele. Ọmọ Yorùbá ò gbàgbàkúgbà mọ́ o, ṣe ń bele lọ́tún, ṣe ń bele lósì, ṣe ń bele. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn kábíyèsí tó gbọ́rọ̀ sí wa lẹ́nu pé ohun tí àwọn ọmọ yìí sọ ó yé wọn. Don't allow the politician to use you against your origin. Àwọn kábíyèsí gbọ́. Don't allow those people that we the Yorùbá did not recognize them, tọkàn dédé ṣẹyọ lójijì, tó pera wọn ní ìgbìmọ̀ àpapọ̀ Yorùbá lágbàáyé. Don't allow them to use you sign another dirty document that will give Yorùbá headache. Àwọn kábíyèsí wa gbọ́. Bó tẹ̀ jẹ́ pé àwọn kan lọ bọ̀tà, àwọn tó lọ yẹ ẹ ti rí pé àwọn tẹ́bi ń pa nínú ayé ni, àwọn tí ò jẹ́ kankan nínú ayé ni. Ìyá mi Táíwò Ẹdúnjọ bí èjì rẹ mọ̀ ṣọwọ́ mi láṣàálẹ̀ yìí. Èjì rẹ wù mí lọ́mọ o, èjì rẹ wù mí lọ́mọ o. Ẹdúnjọ bí, yóò dára fún yín, ẹ̀ ní sọrí ayé yín nù. Adúpẹ́, adúpẹ́ pé òkú lọ́wọ́ àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tẹ̀sán pé ẹ̀yin ọmọdé yẹn pariwo, lọ́wọ́ àwọn ọba tó ń fún wa ní information, ẹ pariwo. Àwọn kan ti fẹ́ gbàbọ̀dé tí ìran Yorùbá, ẹ pariwo. Those people deny Yorùbá in the public, They are behind of the meeting. Ẹ pariwo wọn tí wọ́n sọ fún wa pé kò sí ní tó máa ṣe wá, pé ìṣẹ̀dálẹ̀ Yorùbá ń bẹ lẹ́yìn wa, pé ẹni tó dá ìran Yorùbá tó sọ wá kalẹ̀ ká sórí ilẹ̀ yìí, ó ń bẹ lẹ́yìn wa. Ẹ pariwo, apariwo wọn. Ẹ má lu àwọn ọba wa. Àwọn ọba gbọ́. Ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó wo ni tó mọ́ni lójú. Ọ̀pọ̀ èèyàn ní òwò bí tènìyàn wà. A dúpẹ́ lọ́wọ́ àwọn kábíyèsí yẹ, ṣùgbọ́n iṣẹ́ ń bẹ lọ́wọ́ wọn, iṣẹ́ ó ń bẹ lọ́wọ́ wọn láti ṣe. A tún dúpẹ́ lọ́wọ́ àwọn tó ń bú wa àtàwọn tó ń pè wá pé ká bàbá Èkìtì, ṣé ìwọ nìkan ni ní Yorùbá ni tiẹ̀ ṣe wá pọ̀? Ẹ fi àwọn ọba yìí lẹ̀, ẹ jẹ́ káwọn ohun tó máa ṣe mí. Ẹ fi àwọn tó organize meeting lẹ̀, ṣé wọ́n ń ṣe Yorùbá ni? Mo wá ní ṣé kádákẹ́ ni kí ọ̀kan lè gbé ọ̀ràn wá káwa mọ́lé? Ọ̀ràn táwọn bàbá wa ti gbé ń jọ̀wọ́n àná táwa jogún ẹ̀ là ń jẹ tá àti ìjẹtàn yìí. A dúpẹ́ lọ́wọ́ yín náà. Ẹni bú wa, ẹni fọlọ́pàá threaten wa, ẹni fi gómìnà threaten wa, a dúpẹ́ lọ́wọ́ yín. Ọ̀rọ̀ náà lẹ sọ, ṣùgbọ́n Yorùbá tòde òní òní gbàgbàkúgbà ni mo fi ń pé gbogbo ọmọ Yorùbá pé iṣẹ́ ń bẹ lọ́wọ́ wa láti ṣe. This is a sign tètè pé tí a bá pariwo lé wọn lórí, a máa rẹ́ni tó máa sí wọn nígbẹ́rẹ́ ìpàkọ́ pé àwọn Yorùbá tòde òní, wọ́n fẹ́ ya dìgbòlugi mọ́ àwọn ọ̀tá wọn lára ni. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá Professor Banji Akíntóyè, olóyè Sunday Ìgbòho Òòṣà, ìyá mi Ṣọlá kò gbẹdọ̀ kú, vice chairman YSDM. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo dúpẹ́ lọ́wọ́ secretary general, bàbá mi Moses Abiodun Òjó. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Bàbá mi Akínrìnmádé Akínrìnmísí l'Amẹ́ríkà, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo dúpẹ́ lọ́wọ́ ìyá mi Ellen Adélẹ́yẹ. Wọ́n á pè, wọ́n á send message, "Bàbá Èkìtì, ṣàlàáfíà lẹ́wà?" Mo dúpẹ́ lọ́wọ́ yín. Bí n bá dúpẹ́ tí n bá dárúkọ ambassador níran níran òní, ọpẹ́ yóò tí ì kú tó. Ambassador níran òní, ẹ ní ṣubú ara gbogbo yín, ẹ ní ṣubú ẹ̀mí. Agbára yìí fòkòtò ìrì ayé yín ò ní fòyín lu. Those people say, "Bàbá Èkìtì, tẹ̀síwájú, ìṣẹ̀dálẹ̀ Yorùbá ń bẹ lẹ́yìn yín." Mo dúpẹ́ lọ́wọ́ yín náà. Kì í ṣe pé a rí ọba fín. Yorùbá wípé àrọ́bà fín lọ́ba ń pa. À ń gba àwọn bàbá yẹn nímọ̀ràn ni kọ́ má ba orí àpèrè wa jẹ́. By God grace, maybe tomorrow on Saturday, mo ń gbé topic kan bọ̀ tí mo fẹ́ fọ́ sí wẹ́wẹ́ tọ́lọ́run bá gbà mí láàyè. What is the difference between Ọọ̀ni of Ifẹ̀ àti ọba of Benin? Ṣùgbọ́n ọmọ Odùduwà náà ni àwọn méjèèjì. Ta ló ní respect jù nínú wọn lóde òní? Ibẹ̀ yẹn kọ́ là ń lọ lẹ́nìí. Ẹ rí wípé nígbà tá a pariwo tí gbogbo wa ń fẹ̀ fún síta torí social media, ẹni tí ò lè gbójú síta bí títí wa ń tẹ́ kọ pátápátá náà rí pé meeting yẹn ò gbẹ́dọ̀ hold, tó bá tiẹ̀ hold, àwọn ọba wa ò gbẹ́dọ̀ lọ. And we thank God for the prophet, bàbá wa Pastor Adébáyọ̀, tẹ́jáde síta pé ẹ̀yin ọba tẹ́ ẹ bá lọ, ẹ fẹ́ fi kú ṣèbàjẹ́ ni. Ọ̀wọ́n àti àwọn ọba wa náà bẹ̀rù ikú. Wọn fẹ́ rí ìbínú Ọlọ́run, wọn fẹ́ kí òjò ìbínú Ọlọ́run rọ̀ lé wọn lórí. Everybody know that Nigeria is finished. Everybody know that there's nothing like a Nigeria. Ẹni bá lójú ẹ̀mí tó lójú inú á mọ̀ pé kò sí orílẹ̀-èdè kan tó pè ní Nàìjíríà mọ́. Mo ní mo sọ fún yín lánàá, mo sì ń kọ́ bá mẹ́ni wọn àti gbé wá pé ìyàwó Tinubu ní pé òun fẹ́ pe àwọn pásítọ̀ jọ kán gbàdúrà kí economy Nàìjíríà lè settle. Àtẹnitara rẹ̀ ni wọ́n mọ̀. Àwọn pásítọ̀ tẹ́ bá rí mbẹ̀, ibi ló pa wọ́n. They know pé kò sí ọwọ́ Ọlọ́run nínú Nàìjíríà. Ìyẹn ni mo ti fi wá wá láṣàálẹ̀ yìí. Iṣẹ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Bí a bá ti ń yanjú kan là á máa bọ́ sí kan.
A ti yanjú àwọn ìgbìmọ̀ àpapọ̀ Yorùbá lágbàáyé tó fẹ́ fi wèrè wèrè títí wọn tó fẹ́ fi dà wá ló lágbónú, ṣùgbọ́n tọ́lọ́run ọba mi ò sí lẹ́yìn wọn. Ẹ̀yin ọmọ Yorùbá ni o, who am I? And I thank God. Let me use the opportunity to thank architect, bẹ́ẹ̀ni, Akiola George. Yes, architect Akiola George, ó sọ̀rọ̀ ńbẹ̀ pé we stand for the Yorùbá nation. Yorùbá nation tó ń dárúkọ Sunday Igboho mẹ́, tó ń dárúkọ bàbá Professor Banji Akíntóyè, ohun tí àwọn yẹn ò fẹ́ gbọ́. Ṣé ẹ ti gbọ́? Gbogbo ọmọ Yorùbá, ṣé ẹ ti gbọ́? Lamẹ́ríkà, ní Canada, ní London, ní Spain, Germany, Italy, Holland, ẹ gbọ́dọ̀ tí wà mẹ́ ẹ máa dárúkọ ẹ lọ, Denmark, China, Japan, ibi gbogbo tọmọ Yorùbá bá wà. Ǹjẹ́ ẹ ti gbọ́ pé British ní pé àwọn tún fẹ́ ràn wá lọ́wọ́ to sign another amalgamation, 50 years? Tábàkà 50 years, mo rí ọjọ́ mi, màá ti kákò ajẹ́pẹ́ olúwa ìṣílẹ̀ ayé wá. Pé Yorùbá, we must be under Nigeria for another 50 years. Ó wá kù sí àwa ọmọ Yorùbá lọ́wọ́ to say no to that decision. We don't want it. Ṣé mọ̀ pé àwọn ń roko sí ohun tí ó pè àwọn ń roko síbi táwọn ti ń rí jẹ ni. Àwa la máa kọ̀ pé a ò sí British mọ́. Let me tell you, the number one enemy that we the Yoruba we have is Yoruba by himself. Àwa Yorùbá lọ̀tá ara wa, ọ̀tá àkọ́kọ́ tí Yorùbá wí. Torí àwọn àgbààgbà wa máa sọ wípé nínú dictionary àwọn bàbá wa pé tí kú ilé ò bá pa ni, tòde ò lè pa ni. Ẹ̀yìnkùlé lọ̀tá wà, inú ilé la ṣe ní gbé. Àwọn tó pera wọn ní àgbààgbà ilẹ̀ Yorùbá, bó bá jẹ́ pé okùn la máa fi sí wọn lọ́rùn, bó bá jẹ́ pé okùn la máa fi sí wọn lẹ́sẹ̀, they must reject that 50 years another amalgamation. We reject it. Àwọn bàbá wọn, wọ́n kó ìran Yorùbá sí oko ẹrú 100 years. It is because àwa tòde òní jáde síta pé no, Nigeria ti expire, we don't want Nigeria again, we are going. Wọ́n wá reduce ẹ̀, wọ́n gé sí méjì pé let us another 50 years. All the Yoruba must come out and reject it. Even sef, if it's true that we need our nation, we don't want to be a slave anymore, that statement alone, ó call for rally. Ká jáde síta kí gbogbo àgbáyé rí wípé we the Yorubas will reject the agreement of British. Ṣé David Lam ni ayé ẹ̀ máa ládànù ni? Ìrandíran wọn, omi ló máa gbé wọn lọ. Omi ló máa gbé wọn lọ. We must reject it. What caused all this mess? Thank God for Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà tó gbé lẹ́tà lọ sí London. Wọ́n claim tẹ́lẹ̀ pé àwọn ò gbọ́ pé ìran Yorùbá láwọn ń lọ. Nígbà tí lẹ́tà dọ́dọ̀ wọn, tẹ́lẹ̀ wípé wọn ò lè sápamọ́ sí abẹ́ ìka kan mọ́. Everybody know in all over the world that British the number one 419. Bó bá jẹ́ okùn la máa fi sí àwọn olórí wa lọ́rùn, including the governor, including the senator, including the rep, ká máa tẹ torchlight tẹ̀lé wọn lẹ́yìn. They must not sign any agreement. They must not sign any agreement pé kí àwọn máa keep Nigeria together for 50 years. Mean That Yorùbá á tún wà nínú oko ẹrú fún 50 ọdún. Yorùbá tún wà ní oko ẹrú Fúlàní fún pípa ní 50 ọdún. Yorùbá wà ní oko ẹrú Fúlàní for kidnapping for another 50 years. Enough is enough. All Yorùbás ní láti jáde ká sọ pé no, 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 no. Bí àwọn senator bá ń lọ, kẹ́ máa monitor wọn. Let all the world, all over the world, America, Canada, gbogbo bí Asia country, know that Yoruba reject that agreement. Nobody can speak behalf of Yoruba anymore. We are not. Bí Ọlọ́run ṣe dá British lọ́lọ́run ṣe dá wa. Ọlọ́run dá wọn sórí ilẹ̀ wọn, àwa wà lórí ilẹ̀ wa. British cannot dictate to the Yoruba anymore. We must reject it. Ẹ má jẹ́ kí Bọ́lá Ahmed Oko ṣọ̀lọ̀ lọ ṣọ̀lọ̀ wọlé. Mo sọ fún yín, mo ní wọ́n di ẹrù ọ̀ràn, wọ́n di ẹrù ọ̀ràn, ẹrù ìbànújẹ́. Wọ́n fẹ́ gbélé orí Yorùbá, wọ́n fẹ́ lo àwọn ọba wa. Apariwo pé no, ẹ̀yin ọba ẹgbẹ́dọ̀gba, ọba tó bá jíṣẹ́ kíṣẹ́ á bá iṣẹ́ kíṣẹ́ lọ. Àwọn ọba wa fà sẹ́yìn, wọn ò yọjú. Now this is another dimension, another dimension. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ti kíwọ́ bọ̀ yẹn lẹ́nu to say it out. Ọlọ́run kíwọ́ bọ̀ yẹn lẹ́nu láti sọ síta pé they will keep Nigeria for another 50 years. Oko ẹrú 50 ọdún, orí àti pa. Oko ẹrú 50 ọdún fún tá à ń là kọjá yìí, fún ìgbóná àpèta tí ìran Yorùbá wà lórí ẹ̀. It show that they did not love us. It show that pípa tí Fúlàní ń pa wá, British lọ́wọ́ sí. One of my baba said that I should not record him, pé ọmọ mi, gbogbo àrà táwọn Fúlàní yẹn ń dá lọ́wọ́ British inú. Mo ní why? Ó ní because in the genesis of the journey of Nigeria ní 1960 tẹ́lẹ̀ abẹ́gbà ìjọba, wọ́n rí àwọn Yorùbá pé wọ́n sharp ní brain. Wọ́n rí àwọn Yorùbá wípé ọgbọ́n wọn, they won't be able to control the Yorùbás, but that is why they did not give Awolowo chance to rule Nigeria. Election 83 tí wọ́n yí tọgbẹ́ fún Ṣàgàrí, bàbá yẹn ní ó lọ́wọ́ British inú, pé they know pé tí ìjọba bá dé ọwọ́ Awólọ́wọ̀, they won't be able to control us again, they won't be able to rob us again. Abẹ́ ẹ̀gbọ́ ẹ̀gbọ́. So they are now planning another 50 years amalgamation for the Yorubas. Àwọn ọba wa gbọ́dọ̀ jáde síta. They must reject it. Tó bá jẹ́ pé lóòótọ́ náà fẹ́ràn ìran tó jẹ́ ìjọba lé lórí, tó bá jẹ́ pé lóòótọ́ náà fẹ́ rere fún ìran Yorùbá, all the obas, including the Afẹ́nifẹ́re, this is time. Ọdún ṣàǹtẹ̀ ń fẹ́ nìyẹn, torí ẹ̀yin náà ń jẹ nínú ìjẹkújẹ yẹn. Èpè wa ló máa parí lẹ́yọ kọ̀ọ̀kan. A máa pe àwọn òní, àwọn bàbá wa oníṣẹ̀ṣe tó mọ̀ nípa onílẹ̀, àníkàn bá wa pe àwọn onílẹ̀ síta, kí àwọn onílẹ̀ máa kẹ́kẹ̀dédé máa lọ kẹ́ ṣubú lulẹ̀, kẹ́dẹ̀ rí pé orí yín disappear. A pe àwọn àáfàá tó dúró tán, àwọn àáfàá afẹ́ ajẹ, afẹ́ ayó ẹ, bó jẹ́ kùrùsírù méje ni ẹ máa bá wọn pè léwọn lórí, kẹ́kẹ̀dédé máa disappear. A sì rí àwọn wòlíì gidi, not wòlíì like Wálé Ọlágúnjú, àwọn wòlíì gidi tí wọ́n fẹ́, tí wọ́n sọ fún wa wípé ìwọ yóò mọ òtítọ́, òtítọ́ yóò sọ wọ́n di òmìnira. À á pè wọ́n. Ẹ bá wa gbàdúrà gbogbo àwọn tó fẹ́ sign wa, tó fẹ́ sign another dead warrant wa for another 50 years.
Kankan dédé máa lọ lójú títì kíjì ìjì Olódùmarè kó gbé wọn lọ. We must say no. Sir, nọ́mbà ilé ẹ̀kọ́ lẹ máa pèsè. Sir, I'm sorry, nọ́mbà yẹn ni mo fi ṣe program. We must say no to this decision. All the Yorubas, this is time for call for rally. Wọ́n lè pa wá tán, and we did not, àwọn bàbá wa ti sọ wá pé we did not fight Nigeria, we did not fight any government, but we must, anything that we see, tí ẹnikẹ́ni bá wá tó kọ́ ní burúkú ẹ̀ wá, we have right to come out and say we reject it. All the Yorubas must reject 50 years another amalgamation. Ìwì Fúlàní apá. Mo ní mo sọ náà pé kí làwọn wọ̀nyí, àwọn the worst governor we have let in Nigeria today, ilẹ̀ Yorùbá ni the worst governor, the worst governor, the worst senators, rep, the worst. Kí ni àwọn Fúlàní yìí rí tán fi ń da àwọn ọ̀dọ́ wọn wá sọ́dọ̀ wa? Àti wọ́n ń prepare nǹkan lẹ̀ ni. Wọ́n ti ṣe meeting pẹ̀lú àwọn British how to conquer the Yorubas, that we became a slave under their government. We the Yoruba, we must say no to that. We reject another 50 years amalgamation. We reject the British plan for the Yoruba race. Tẹ́yìn ọba wa bá wá dákẹ́, ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. If you did not see any ọba that will come out and reject the decision, tẹ́yìn ọba wa ò bá sọ̀rọ̀, ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Tẹ́yìn ọba wa bá dákẹ́, tẹ́ bá gbọ́ bẹ́ẹ̀, tẹ́ bá sọ pé kò kàn mí, ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, bàbá Ṣìfò Olúfàlàyé, bàbá Ṣìfò Olúfàlàyé, bàbá General Alani Akínrìnádé, ẹ̀yin dà? Professor Bọ́lájí Akínyẹmí, ẹ̀yin dà? Tẹ́ ẹ bá gbọ́ ànádà, ẹ máa bá mi love, ẹ máa bá mi like ẹ, ẹ máa like ẹ, ẹ máa share ẹ. Ẹ má gbàgbé Bàbá Èkìtì TV YouTube channel. Ẹ̀yin àgbààgbà yẹn, tẹ́ ẹ bá gbọ́ ọ̀rọ̀ yìí, tẹ́ ẹ fi gbígbọ́ ṣe bí aláìgbọ́, ó máa lẹ́yìn o, ó máa lẹ́yìn ọ̀rọ̀. Tẹ́ bá fẹ́ pè wọlé, ẹjọ́ lórí YouTube ní ká pè wọlé sí. Ah, sorry, lórí tí WhatsApp call. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, tẹ́ bá gbọ́dọ̀, tẹ́ ẹ sọ̀rọ̀, ó máa lẹ́yìn o, ọ̀rọ̀ yìí máa lẹ́yìn àjàǹtí ele. Please, ẹ jẹ́ kí ẹ jẹ́ wo bí a mo lè kọ nọ́mbà lẹ̀. Kò mọ́ mi lára ní kí n máa gba kọ́ jàre, ẹ má bínú, ẹ mọ́ra o, kò mọ́ra àtọ́, but let me try it, let me try it. No, no. WhatsApp call, ẹni bá fẹ́ kọ̀ wọlé. Ó máa lẹ́yìn o, ọ̀rọ̀ yìí máa lẹ́yìn àjàǹtí ele. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, tẹ́ ẹ bá gbọ́, tẹ́ ẹ fi gbígbọ́ ṣaláì gbọ́, tinú yín dùn, you want to be part of that delegation tó máa lọ sign paper another 50 years fún ìran Yorùbá, ẹ máa parẹ́ máa yé lóyún, ẹ máa pa. Kò síbẹ̀ tí lágbára tó, ẹ lágbára tó Olódùmarè, ẹ lágbára tó Ọlọ́run. We the Yorùbá will reject to be what the same way with Fulani. We say no to that. We are not a Nigeria. We are not a Nigeria. 100 years amalgamation tí àwọn bàbá wa kí ọwọ́ bọ̀, From 1914 to 2014, what is the achievement of the Yorubas? Ṣé àwa tá a rìnrìn àjò 100 ọdún tí a rí ohun rere mú jáde bẹ̀ náà, wá rìnrìn àjò 50 ọdún again tí àwa nípò ní ayọ̀ wa máa fi kún? Wọ́n fẹ́ bayé Yorùbá jẹ́. They want to paralyze Yorùbá finally. They want to paralyze the Yorùbá race finally. One of my fathers, wọ́n sọ sọ́ọ̀rì kan fún mi. Àwọn tó claim America lénìí pé America belong to them, àwọn tó claim Canada lénìí that Canada belong to them, they are not the real owner of the land. Àwọn tó jẹ́ original, tó jẹ́ original ọmọ onílẹ̀, wọ́n pa kísà nínú wọn. Èyí tí wọn ò lè pa, wọ́n poison wọn, wọ́n sọ wọ́n di rádaràda, wọ́n paralyze power wọn. N tó fẹ́ sọ Yorùbá dà nìyẹn. We must say no to that. British and Fulani did not have good will for the Yorùbá. Mo kọ́kọ́ sọ ọ̀tá number one tá a ní nìyẹn, we the Yorùbás, àwa Yorùbá. Ọ̀tá ìkejì òun ni àwọn British tí àwọn bàbá wa tán lọ sílẹ̀kùn fún wọn pé ẹ máa bọ̀. Àwọn bàbá wa olódòdè náà ti sílẹ̀kùn fún wọn bí àwọn bàbá wa ìgbàanì ṣe sílẹ̀kùn. 100 ọdún tí ebi pa, ìyà jẹ, ohun rere bọ́ sọnù lọ́wọ́ Yorùbá. We have we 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 continue the race of 100 years. We are 100 years without any achievement. Òun náà ni Tinubu náà tó fẹ́ ṣe ń sìn, òun náà ló tún fẹ́ ṣe. British, the second enemy that we have. Àwọn bàbá wa ló ṣílẹ̀kùn fún wọn, ẹ máa bọ̀. Àwa tá a sọ fún pé kí ni mítì, àwọn wo ló ń pera wọn ní ìgbìmọ̀ àpapọ̀ Yorùbá lágbàáyé? We did not hear it before, not know pé wọ́n fẹ́ gbèsè burúkú rán àwọn ọba wa ni. Thank God, àwọn ọba yẹn gbọ́ràn náà, àwọn tó ti ṣe wá jáde fún ara wọn. British, the second enemy of Yorùbás tí àwọn bàbá wa ń ṣílẹ̀kùn fún. Kó tẹ the third, the number third ẹ̀ ní Fúlàní, torí tí àwọn bàbá wa ò bá ṣílẹ̀kùn fún British, British ò ní ṣílẹ̀kùn fún Fúlàní to do whatever they like in our own land. We the Yoruba must say no to another 50 years amalgamation. Ẹ̀yin ọ̀dọ́ wa, if you are 20 years báyìí lọ́wọ́lọ́wọ́, ro 50 yẹn mọ́ age ẹ o, you became a 70. Ọmọ 70 years tó lọ ra kẹ̀kẹ́ tó ní wẹ́rẹ́ níṣẹ́ Olúwa wọn àrẹ ní sọ fún ni pé ọjọ́ ayé ẹ ti lọ. Ọmọ 8 years, 80 years, if you are 30, by that time you will be 80 years, tó ṣẹ̀ wá lọ ra bicycle tó kọ pé òwúrọ̀ láwà ọba jálẹ̀ sọ wá, ẹ sọ fún pé ó ti wà lọ́jọ́ alẹ́, ó ti ń kẹ́rù sí kòtò. We the youth, the Yoruba youth, we must reject that decision. Another 50 years amalgamation, we must reject it. Kì í ṣe ìpín wa. British fẹ́ báyé Yorùbá jẹ́ délẹ̀ ni. They want to paralyze the Yoruba because of Fulani. They want to paralyze the Yoruba because of the Fulanis. Ní 70s, àwọn màmá wa, àwọn ẹ̀gbọ́n wa, àwọn bàbá wa tó wà ní Amẹ́ríkà, London, Canada, tó bá fẹ́ wálé ńgbà yẹn lọ́hùn, they did not need security. Wọn kàn déédéé dé náà ní ará ìlú òyìnbó dé, àmọ́ kára nù wọ́n, ara yín tútù, àjọ máa ṣe. Tó bá dẹ̀ ń padà pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ ni. Majority àwọn tó ń wálé lóde òní, bí wọn ò bá ní mòpó mẹ́ta lẹ́yìn, Wọ́n á ní tó mẹ́rin lẹ́yìn. Everybody wá rìn pẹ̀lú ìbẹ̀rù ní ilẹ̀ bàbá wa. Everybody wá rìn pẹ̀lú inú fu àyàfu. We must reject that 50 years another amalgamation. We must threaten our leaders. Tí wọ́n bá kí wọ́n bọ̀wé, wọ́n wọ gàù, wọ́n wọ gàù. And we must have another rally, maybe in London. They should stay away from the Yoruba land. The British should stay away. Ngbà tọ́lọ́run dá ìran Yorùbá, British ò sí mbẹ̀. They can't dictate to us. Enough is enough. Enough is enough. We the Yoruba, we can live without British. We can live without America. Àwọn ní ò lè gbé, ní ò lè gbégbé ayé wọn without us. Àwọn ní ò lè gbé ìgbé ayé wọn torí wọ́n mọ̀ pé tó ń bẹ lọ́dọ̀ wa kò sí lọ́dọ̀ wọn. Aṣálẹ̀ nà wọ́n wà, wọ́n fẹ́ sọ ayé wa di aṣálẹ̀ káwọn máa jèrè wa. We must say no to them. Any leader in Yorùbá land, ẹ máa ké pè tí wọ́n that want to be part of that decision. Any leader from now in Yorùbá land tó bá sọ pé wọ́n Nàìjíríà lẹ́gbẹ̀ẹ́ yín, ẹ béèrè orúkọ, ẹ béèrè orúkọ ìyá ẹ, ẹ já kóná sí lára. Ẹ̀yin tẹ́ bá màdúrà gbà, ẹ màdúrà gbà kó sùn kó má jí mọ́. Kẹwàá bí wọ́n léèrè pé nígbà ayé Awólọ́wọ̀, ṣé bí Awólọ́wọ̀ ṣe ṣe fún yín rèé? Ṣé Awólọ́wọ̀ fi ara ní yín? Ṣé Awólọ́wọ̀ pọ́n yín lójú? Kí ló dé tẹ́ wá ń wá ìpọ́njú fún ìran Yorùbá? Kí ló dé tó jẹ́ pé ọ̀rọ̀ ìpọ́njú létẹ́lẹ̀ yín máa ń gbọ́ fún ìran Yorùbá tínú yín máa ń dùn? We the Yoruba must reject that 50 years amalgamation. Amalgamation. And let me use this opportunity to tell every one of us. Àwọn tó sọ pé a ti gba orílẹ̀-èdè wa, ẹ ti wá rí nísìnyí gédégbé gédégbé pé irọ́ ń parọ́ fúnrọ́ ni o. Ẹ jẹ́ àjọṣowọ́pọ̀ kágbára wa kó lọ́wọ́ British, lọ́wọ́ Fúlàní, lọ́wọ́ àwọn oníjẹkújẹ àgbà Yorùbá. Àti gba orílẹ̀-èdè wa. Idea kan làwọn British gbé wáyé o. They want to keep Yorùbá, Fúlàní and Igbo together for another 50 years. Ẹ jẹ́ á bi wọ́n léèrè, kí ni èrè ìdí tó fi ń kó wa papọ̀ tipátipá? Ṣé Ọlọ́run tó dá wa lọ́tọ̀ọ̀tọ̀, Ọlọ́run yóò mọ̀ ọ́n ṣe mọ́? Yorùbá dẹ̀ ti ń lògbà kán tó kó wa papọ̀. Yorùbá ti ń lògbà kán tó kó wa papọ̀. Yorùbá ti ń ṣe ọ̀ṣọ́ kí Nàìjíríà tó dé. We have a record, a good record before amalgamation in 1914. We must reject it. We must reject it. Let the British know ohun tí Yorùbá ń fẹ́ lọ́wọ́lọ́wọ́ is our freedom, our independence tí wọ́n gbà lọ́wọ́ àwọn bàbá wa ní 1914. We need it back. That is our property. That is our heritage. That is our identity. We need it back. Our nation tí British gbà fún Fúlàní in 1914, we need it back. And any leader in Yorùbá, because you want ẹ fẹ́ ra lé ní London, ẹ̀yin náà fẹ́ máa parade ara yín ní corridor power, and you support it that we must keep Nigeria together, Ògún máa pa gbogbo yín lẹ́yọ kọ̀ọ̀kan. Iná máa jó yín lẹ́yọ kọ̀ọ̀kan. Bí iná ara ṣe ń jó yín ni tẹ̀mí ó máa jó yín. Bí ní ìyàwó ṣe ń jó yín ni tọmọ máa jó yín lẹ́yọ kọ̀ọ̀kan. Any one of you that support that Yoruba must enter another slave for another 50 years, we must reject it. Ẹ̀yin tó ń parọ́ fún pé wọ́n ti gborílẹ̀-èdè, ẹ jí lójú oorun, ká kóra wa papọ̀. Àwọn ìlú Ìbàdàn, ẹ kí Adelé káàbọ̀. 579, irọ́ ló wà lórí ẹ̀. Ẹ jí lójú oorun.
Ìjẹta báyìí náà sọ wípé kí àwọn ọmọ sùkúù ọmọ lọ léèwé. Ó yà mí lẹ́nu, mo dédé rí akọgun Ìgbòho. Kí ló ṣẹlẹ̀ tí àwọn ọmọdé yóò lọ léèwé? Ó ní ìyá wọn Dúpẹ́ Onítìrí ní pé kọ́ má lọ léèwé ni. Wọ́n ní ẹ má dọ̀bálẹ̀ fọ́ba mọ́, wọ́n fẹ́ tẹ ojú ilẹ̀ mọ́lẹ̀. Ẹ má respect àwọn àgbààgbà mọ́. Ẹ ti yẹ kẹ́ ẹ mọ̀ pé wọ́n ń tàn yín ni. British náà wá kéde now pé we must enter another agreement with Fulani tó ń pa wá bí ẹni pẹran another 50 years. Ẹ ti mọ̀ pé irọ́ làwọn yẹn pàpà àti gba orílẹ̀-èdè wa. This is time kẹ́ padà lẹ́yìn irọ́. We should join hand together and reject British decision. British ò lè máa dictate fún wa mọ́. We are rejecting, reject British totally. What we want now is our freedom. The that nation tí àwọn baba ńlá baba wọn gbà lọ́wọ́ wa, gbà lọ́wọ́ àwọn baba wa ní 1914, we want to reclaim it back. Ó ti yé yín o. Àwọn tó láwọn ti reclaim ńlẹ̀ rí o. Àwọn tí ayẹlẹ́la máa pọnmi síkú wọn, àwọn tí lùkúlùkù máa gbédè, àwọn tí wọ́n á jáde tí wọn ò ní padà wọlé, òun lẹ ti rí o. Bídìí bá dẹ̀ bàjẹ́ tán, yóò bá ní tonídìí ló máa ń dà. Bídìí bá bàjẹ́ tán, tonídìí ló máa ń dà. Let us join hand together ká fún Tinubu lọ́kọ̀ pa. He must not sign any agreement behalf of the Yorubas or any leader in Yoruba land or any obas. They must not sign any agreement concerning the 50 years amalgamation, because what we want is our freedom. Our freedom òun ló jẹ wá lógún jù. Àwa náà fẹ́ lo ògo wa. We want to shine. We want to rule our world. The Yoruba want to rule our world. We are the pride of Africa. Ẹ jẹ́ lé British dànù ní ilẹ̀ wa, bó ṣe lé wọn ní Mali, tó lé wọn ní Burkina Faso. Ṣé àwọn ọmọ Burkina Faso rí ayé gbé? Wọ́n ti ń rí ayé gbé. We must reject the British in our land. We must say no to the idea 50 years. Níbo kádẹ̀ tí wàá pe àwọn ọba yẹn tí wọ́n bá pè yín lọ́gànjọ́ òru, tẹ́ ẹ bá lọ lẹ́yìn ẹ lọ, ẹ̀ ní padà wá. A jẹ́ pé ọ̀rọ̀ yìí di òkú lẹ́lẹ́jà ń tà nìyẹn. Tó bá ní ìwọ leader kan nílẹ̀ Yorùbá that you believe that you can speak behalf of the Yorùbá, kán wá gbé ìwé 50 years amalgamation mi lé lọ́wọ́, kó wá ló fẹ́ sáyẹn ẹ̀, wàá yára òjijì, wàá yára òjijì. Lọ́mọdé wa, lágbà wa, thank God for this moment. Majority àwọn tó pariwo ń gbẹ̀yẹ lọ, ọmọ ẹni ò lè ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ kábílẹ̀ kẹ̀sí di ọlọ́mọ ẹlòmíì. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, ìdí wọn ti yọ́dọ̀. Àwọn ló sọ pé ẹjọ́ Yorùbá lè ṣe yẹ, Yorùbá ó dà pé Yorùbá lè ṣe yẹ ló máa pè àwọn èmi ló kàn. Ẹ fọkàn balẹ̀, a máa gbé wálẹ̀. Majority of them ti mọ̀ pé there is no way Nàìjíríà ò lè fún wa ní adùn, Nàìjíríà ò lè fún wa ní ìdùnnú. Àwọn náà ti pariwo pé ó dàbí pé kóníkálukú máa dorúkọ bàbá ẹ̀ ló máa pè wá. This is time for us to join hands together and start to monitor all the Yoruba leaders and start to monitor all the Yoruba governor. Wọn lágbára tó wa, àwa la sí bàbá bíi tàtijọ́. Ọlọ́run bẹ bíi tàtijọ́. Èyí tí ó sùn nínú wọn tí ò ní jí ló máa pọ̀ jù. The senators, we should start to monitor them. The rep, those people call themselves ambassador, commissioner, minister, we should start to monitor them. Bẹ́ẹ̀ nìyẹn kan nínú wọn bá fẹ́ tẹ̀sẹ̀ àgẹ̀rẹ̀, kí ilẹ̀ kó mú, kí lùkùlùkù kó gbédè.
Ẹnikẹ́ni tó bá tó lóun fẹ́, òun tó fẹ́ ṣe oko ẹrú fún ìran Yorùbá, kí ilẹ̀ Yorùbá kó máa mú wọn. Ẹnikẹ́ni tó bá sọ pé ìyà ló tọ́ sí ìran Yorùbá ní ayé kẹta wà yìí, ká máa sùn, ká máa jí. Ọlọ́run wà láàyè. We must say no. We need our freedom. We are tired for Nigeria. Mo sọ lánàá, mo ní Lagos State pa 149. Gbọ́dọ̀ mi kan ní kí n má sọ bẹ́ẹ̀ mọ́ pé 149. Ṣé mò ń dá ògo Lagos State padà sẹ́yìn ni? Pé n ta ń pa lóṣù is over 400 plus billion. Èló ni federal government ń dá padà fún wọn? Wọ́n wá ń fowó wa, wọ́n fi ń tọ́jú àwọn Fúlàní. Àwa ọmọ wa, àwa tá àwọn bàbá wa tó ń ṣiṣẹ́, àwa ọmọ wọn ń rù. Àwọn bàbá títí wọn tí wọn ò ṣiṣẹ́, àwọn ń sanra. Kano ń jèrè Lagos State. Lagos State control 20 local government when Kano control 44 local government. Ẹ̀yin tẹ̀dẹ̀ ń pera yín lólòṣèlú, ẹ̀rí ẹ̀rí, torí ìjẹkújẹ, torí ìjẹkújẹ, wọ́n wá ń tọ́mi ọbẹ̀ sí yín lọ́wọ́. Ojú ọbẹ̀ wọn àwọn gbé dání. Ẹ̀ ní kúre. Ó dàbí pọ̀rọ̀ yín ò fọ́rọ̀ àdúrà mọ́. Ẹ̀ ní kúre. Ó lé Ìkọ́gbòsì tí omi tútù àtomi gbígbóná ti pàdé. Èkìtì State alone cannot maintain it. Wọ́n dẹ̀ ń gba billions of naira. Ohun tó yẹ kó jẹ́ pride Èkìtì, tó yẹ kó jẹ́ pride for the Yorùbá race, go there. Ẹ wọ́n dẹ̀ lẹ́ẹ̀ ṣe ẹ̀ ń ṣòṣèlú. Àwọn tó ṣáájú yín torúkọ wọn ò parẹ́ sí bọ́n ṣe ṣe nìyẹn. So we must reject that the British agreement with Tinubu. Bí Tinubu bá sáyìn ẹ̀, a jẹ́ pé òun àtàwọn ọmọ ẹ̀ náà fẹ́ máa lọ náà, kán máa bá Nàìjíríà ṣe. Tinubu cannot sign any paper behalf of the Yorubas. We reject that agreement. We need our freedom. We need our freedom for now. Ẹ̀yin ọ̀dọ́ wa, lẹ́ẹ̀kan sí, olórin yẹn ní pé bídìí bá bàjẹ́ tán, tó ní ìdí ni ó dà o. Bídìí bá bàjẹ́ tán, tó ní ìdí ni ó máa dà. Those people that you call my governor, my senator, my rep, wọn fẹ́ràn yín. Ìlù tán lù that make the British do whatever they like in Yorùbá land ni pé àwọn ti gòkè odò, bábára bá lè dákódá. Ọmọ wọn wà lamẹ́ríkà, ó wà ní London, ó wà ní Canada. Wọ́n dẹ̀ tún wálé, wọ́n tún lórí ọ̀fẹ́, wọ́n ti di gómìnà mọ́ yín lára. Wọ́n á máa kówó yín lọ. Wọ́n á di senator, wọ́n á máa kówó yín lọ. They go there to enrich themselves, not to serve you. So bí British bá sign another paper, àlà ńláńlá. Ẹ̀yin Èkìtì, ìjọ wo lẹ ti rí Fáyẹmí gbẹ̀yìn? Ìjọ èyí tí Fáyọ̀ṣe wá sí Èkìtì bíbẹ̀, ó tún wá gbowó ni. Àlà ńláńlá lọ̀rọ̀ wọn. Àwọn tí gòkè odò, báfárá bá lè dákódá. Àwọn tí pọnmi tán, bí omi bá lè rú kó rú. It is me and you that will reject them. This is time for me and you, we the Yorubas, to reject this armed robber that call themselves a politician in Yoruba land. Tínú wọn dùn tí wọ́n pariwo "One Nigeria, one Nigeria, one Nigeria." We must live together and togetherness we are we báwo lẹ yẹ olóyìnbó ṣe máa ń pè, ṣe máa ń sọ, tó jẹ́ pé inú ẹ̀ làwọn ti ń rí ayé àwọn ọmọ Yorùbá bàjẹ́. We must say no to that. Mo ń sọ fún yín, òmìnira wa, kò sí ní tó dùn bí òmìnira. Ibi tẹ́ ti máa mọ̀ pé olórí burúkú ni wọ́n, olè ni wọ́n, ìkà ni wọ́n. You call yourself a Yorùbá man, ọmọ ọkọ, ó pèrè àyè ní ọmọ ọkọ tá a fọ̀já àrán pọ̀n, tó mọmi Yorùbá, tó rìn lórí Yorùbá, tó jẹ́ lórí Yorùbá. A wá ń sọ̀rọ̀ òmìnira ilẹ̀ yẹn, you now say no, that land must not have a freedom.
Ó mọ̀ pọ́ máa lè ní ẹ torí ìjẹkújẹ. It is clear gbangba gbangba lójú àgbáyé pé Fúlàní fẹ́ gba ilẹ̀ wa, and they want to use British and all the Yorùbá leaders, torí pé wọ́n ti mọ̀ pé àwọn leader Yorùbá, ọ̀rọ̀ àwọn tó wà lẹ́yìn wọn ò jẹ́ wọ́n lógún. They did not love the Yorùbás. What they love is money and power. Káṣá ti rí ipò, ipò àti ipò àtowó. They did not love the Yorùbás. Fúlàní ti wá get yẹ pé à ṣé Ìgbò lẹ sọ pé ó like owó, Yorùbá like owó, ẹ fún wọn lówó, ẹ fún wọn nípò. Òun gangan ló máa fa Yorùbá ẹgbẹ́ ẹ̀ lé ọwọ́ ikú. Yorùbá, ẹja fúnra. Nígbà tí Abacha mú Abíọ́lá sí ẹ̀wọ̀n, Emeka Anyaoku ti gbọ́ pé wọ́n fẹ́ wá pa Abíọ́lá, bí wọ́n fẹ́ wá parọ́ gbọ́ngbà pé ó sì kìíní. Emeka Anyaoku lọ sí ọ̀dọ̀ Abíọ́lá níbi tó tì mọ́ ní Àgùdà House. Ó ya fọ́tò pẹ̀lú ẹ̀ kí gbogbo àgbáyé lè mọ̀ pé Abíọ́lá rèé o. 3 weeks later, nígbà tí Amẹ́ríkà wá, wọ́n kéde ikú Abíọ́lá. David Nema tó wà náà, ẹja fúnra. Yorùbá, pánsá ò fúnra ní pánsá fi já síná ẹ, àjà ò fúnra làjà fi jìn ẹ. Yorùbá tí ò bá fúnra, British máa kó wa wọnú oko ẹrú 50 ọdún míì. Ẹ màmá jẹ́ àríjẹ́ tirẹ̀ o, kárí jẹ́ tirẹ̀ láké, kárí jẹ́ tirẹ̀ lóko, kárí jẹ́ tirẹ̀ nílé Ifẹ̀, ní Ìjẹ̀ṣà, lẹ́kìtì, lóńdó, ní Ìgàngán, ní Ìgbómìnà, ní Ìjẹ̀bú. Ká sọ wípé a ò wáyé ẹrú o. That is the solution. We must reject any amalgam, bó tiẹ̀ jẹ́ half year amalgamation, the Yoruba must reject it. Kẹ́ni okay, we will keep Nigeria together in half year. We must say no, we don't want it. What we want is our freedom, our freedom. Ẹ wo, ẹ wojú àwọn gómìnà yín dáadáa. Tẹ bá ní ojú, tẹ bá wò wọn, ẹ mọ̀ pé ojú olè, ojú olè ló wà lójú wọn. Ojú olè, wọn nífẹ̀ẹ́ yín. Ojú olè, senator, ojú olè ní kẹ́ máa ní ojú olè rèé, olè rep, olè ní wọ́n. All the Yorùbá leaders, they are killers. Wọ́n paná ògo Yorùbá. They are kidnappers because they do not love the Yorùbás. Ṣé àtàná ni máa yẹ ti sọ̀rọ̀ yẹn ní àbá tìjẹ́ta? You did not see a single Yoruba elders or obas to condemn it, torí pé àwọn ti yó. So àwa tá àti ìyó tí ìyà ń jẹ tàtà mọ̀ pé a ò ní bòmí tá a lè sá lọ, we must reject it. Ká fọ́n sójú títì pé no, ẹ má bàyé wa jẹ́ bẹ́ẹ̀ ṣe báyé àwọn bàbá wa jẹ́, tó jẹ́ pé ìgbé ayé ẹrú làwọn bàbá yẹn gbé. Àwa tòde òní, we must say no to that. And as we do it, Olódùmarè a máa wà pẹ̀lú wa. Ọlọ́run ò ní fi wá sílẹ̀. Ẹ tún já pàdé lọ́la. Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé Bàbá Èkìtì YouTube channel mi. Tẹ́ bá ti tẹ̀ sí Bàbá Èkìtì TV lẹ́ máa bá ń bẹ̀. Ẹ rí àwọn ọ̀pọ̀lọpọ̀ bí a ti pariwo lé àwọn ọba lórí, àwọn ọ̀jẹ̀lú olóṣèlú àti ti bẹ̀rẹ̀ nìyẹn. Iṣẹ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, and we need your support. Mo ti máa ń sọ dáadáa lórí channel ti tèmi. Ẹ ní gbọ́ nǹkan kan tó bá ti yàtọ̀, anything tó bá ti yàtọ̀ sí n tán pè ní òmìnira tí ìran Yorùbá máa fi padà sórísun wa, táwa náà máa rí ayé gbé. Èmi ò kò sí tó kàn mí àfi ọ̀rọ̀ tí n bá lè lò to preach the gospel of independence of the Yoruba to my people, and that is the only way. Please support me, support my YouTube channel, Baba Ekiti TV. Ọlọ́run náà àgbọ́ títí yín, ojú òní tì yín, a ó délé ìlérí. Bó ti wù kí ọ̀tá wa ó gbógun tó, ọ̀tá tá a mọ̀ àtẹ́lẹ̀ tá a mọ̀, èyí tí ń bá wa gbé àtẹ́lẹ̀ tó wà níta, bó ti wù kán gbógun tó, Olódùmarè máa jù wọ́n lọ. Yorùbá máa délẹ̀ lérí wọn. We became an independent nation by God grace. Good night.